Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Ayé onílẹ̀ máa wọlé. Ayé àgbàláyé onígbà. Olú omi. Olórí náà fẹ́ra. Máa wọlé. Olórí náà fẹ́ yaba. Aya kìnìún onílẹ̀ ẹnìkan kì í tọ̀ lé. Ayé olórí alájọ kìrìkìrì. Ọmọ lára máa wọlé wàrà bá. Ọmọ lára bá tọ́lá. Máa gbẹ́jà ní kọ̀ọ̀kan. Ọmọ bá ní kòrò òkú. Ọmọ lára. Ogún ọdún ọdún ìlú. Àti ìtàmọ́tò àtàmọ́tò tẹ̀lé. Ọmọ lára. Olórí láàbí ayaba. Ọjọ́ tó ló gbéra. Àti ọjọ́ ọdún yìí. Àjọba àtẹ̀wé ìfowópamọ́ ní ìyára àti ara. Ayé òkú. Ayé onílẹ̀. Ọmọ lára bá fọlá. Ọmọ lára gbórógbó. Ọmọ lára. Ọmọ lára bá láwùrá. Ọmọ lára bá lóògùn ìlú àṣẹ. Àgbàlagbà ọmọ méjèèjì. Ọmọ àgbàgbà kọ́ ọmọ lẹ́kùn lájọpọ̀. Àgbàgbà kọ́ ọmọ lẹ́kùn lájọpọ̀. Àtọwọ́ kẹ̀kẹ́ bákan náà ni. Ọmọ àgbàgbà ó tẹ̀lé àgbà. Ọjọ́ àgbà ó tẹ̀lé àgbà. Ó ti bá bàbá yà ó lè rẹ̀ bàbá mi.
Ètùtù yẹn máa fọ ọ̀rọ̀ aláyà bá yín ṣe. Bàbá ẹgbẹ́ ẹgbẹ́ ìkọ̀kọ̀ jáde. Ó ní fínífíní ní ìṣàwọ̀ mọ́tò ìfíní. Tẹ́ ẹ bá lọ tẹ́ ẹ bá bọ̀ fíní kálábàlà gẹ̀ẹ́ tuntun lè mọ́ bọ̀ nǹkan kò ní ṣe yín. Àwọn ọ̀tá wọn pẹ́ bí gbogbo. Wọ́n láwọn máa pa Ọ̀rúnmìlà, Ọ̀rúnmìlà ní irọ́ ni. Ó ní sinsinsin ìṣẹ́jú alátùpàdé pé inú ẹ̀ pòórá. Níṣẹ́jú àwọn abínú ẹ máa lọ rí ẹ máa bọ̀ rí. Ó wá ní báwo ni wọ́n ṣe ṣe tẹ́ẹ̀fì lọ́rẹ́ tẹ́ẹ̀fì bọ̀rẹ́. Ó ní irọ́ ni wọ́n pa. Ó ní kò sẹ́nì kankan tó máa mú atẹ́gùn. Agbára tẹ́ mi ká yé o. Àṣẹ bẹ́ẹ̀ o. Ọṣẹ ló ní kó ṣe o. Gbàgbà omi o, olóko làgbà omi. Olóko làgbà omi o, olóko làgbà omi. Olóko làgbà omi o, olóko làgbà omi. Olókùn làgbà omi o, olókùn làgbà omi. Orí gbogbo àbọ̀wọ̀ fọlọ́kùn, olókùn.
Omi gbégi, omi ò lẹ́sẹ̀, omi gbèyàn lọ. Kábíyèsí Olókun, mo ṣèbà rẹ o. Mo ṣèbà gbogbo gbarúmọlẹ̀ pátápátá tí bàmí tó lẹ́yìn. Mo wá ṣèbà bàbá mi, bàbá tèmi nìkan ṣoṣo, Ọmọlára Ọlọ́fin Àdìmúlà Ọ̀ọ́nìrìṣà, bàbá mi Adéyẹyè Ẹni Ìtàn Babátúndé Ògúnwùsì. Ẹ pẹ́ lórí ìtẹ́ àwọn bàbá yín, ẹ pẹ́ lórí ìtẹ́ àwọn bàbá yín. Bàbá mi, ẹ ṣé, mo dúpẹ́, ẹ kú gbogbo ìgbà mi, ẹ ṣé, ẹ kú ìfẹ́, ẹ jẹ́ kí èèrà kó rà mí. Èèrà ò tiẹ̀ lè kọjá mi tí n bá wà, bàbá mi ò jẹ́. Ẹ ṣé, mo dúpẹ́, àtúbà àtúnṣe fún yín. Àwọn gbarúmọlẹ̀ ò ní kọ obì sí yín lọ́wọ́. Mo wá ṣèbà gbogbo ọba pátápátá nílẹ̀ Yorùbá.
Ìbá ṣe.
Mo ṣèbà ọba Èkó, Elékòó, ọba Akíolú, àwọn náà pẹ́ lórí ìtẹ́ bàbá wọn. Mo ṣèbà ọba Elégùṣì, àwọn alálẹ̀ wọn ló ní orí ilẹ̀ tá a wà yìí, á tù àbá fún yín bàbá mi. Mo ṣèbà ọba ilé ọba Onírù of Iruland, á tù àbá fẹ́yìn náà bàbá mi. Mo kí gbogbo ọba pátápátá. Mo wá kí ẹ̀yin bàbá mi tẹ wà lórí ìjókòó, á tù àbá fún yín. Ẹ̀yin bàbá mi láti Ilé Ifẹ̀ ọwá, ẹ̀rọ ẹ̀ káàbọ̀, ẹ̀rọ ẹ̀ káàbọ̀, ẹ̀yin bàbá mi ẹ̀ káàbọ̀, ẹ̀yin ìyá mi, mo kí yín pátápátá, á túbà túṣẹ fún yín. Ẹ̀yin ìyá mi láti Ìjẹ̀bú Òde, mo wá rí o, mo wá rí o, mo wá rí o, á tù àbà fún yín, mi ò ní jábọ́ lẹ́yìn yín láṣẹ ìgbìmọ̀. Ẹ ṣé. Ẹ kí ló gbé wa wá síbí ìlénìí? Ẹ ohun tó gbé wa wá síbí yóò ju òrìṣà Olókun lọ. Ní gbogbo ọdún la máa ń ṣe àjọyọ̀ ọdún Olókun nílé Ifẹ̀. La máa ń ṣe àjọyọ̀ Olókun láti fi ṣe ìrántí òrìṣà náà àti láti kẹ́ àti láti gẹ̀ ẹ́. Àmọ́ lọ́dún yìí, Olókun wá sọ̀rọ̀, ó ní kí wọ́n tún ṣọdún fún òun, ó ní kó wá sílùú Èkó, ó ní kó wá bọ òun níbí. Kò dẹ̀ sí ṣíṣe méjì ju pé ká bọ́ lọ, nítorí pé gbogbo wa là ń wá jé, gbogbo wa là ń wówó, gbogbo wa là ń wá láti máa rí náà ká máa rí bí ìlẹ́nu. Òun ló bẹ̀rẹ̀ òwò wípé à ń tà à ń rà. Olókun Sẹ̀ní Adé ló kọ́kọ́ bẹ̀rẹ̀. Olókun yìí kẹ̀, òun ni ìyàwó Ọ̀ọ̀ni, ìyàwó Odùduwà tí Odùduwà fẹ́ràn púpọ̀ jù. Elédùmarè kẹ́ ó gẹ̀ ó gbé ajé fún un. Tàbá wá ń wá ajé, à níbi méjì ju pé ká pe Olókun lọ, kó fi ajé kó fi ta wá lọ́rẹ. Gbogbo wa pátá la máa rájé jẹ, la máa rájé ná, la máa rájé pè ránṣẹ́, àní bọ́mọ aráyé fọwọ́ tì í. Gbogbo ẹni tó wá síbi lónìí, nígbà tá a bá máa fi bọ́ síwájú omi, tá a bá máa bọ́, nígbà tá a bá máa fi délé, àdúrà wa á gbà, á tù á bà fún wa, ọ̀nà á ṣí, ọ̀nà á là. Tá a bá rẹ́ni tí ọ̀nà ẹ̀ ti dí lónìí, pẹ̀lú àṣẹ tí òrìṣà tó fi sí mi lẹ́nu, àṣẹ òrìṣà tó wà lẹ́nu mi, mo wá ń sọ wípé ọ̀nà àṣẹ, ọ̀nà àlà, ìrẹ́ adé, ayọ̀ adé, ìfọ̀kànbalẹ̀ adé, adé bólúkúlùkù wa. Ìlú Èkó ò ní bàjẹ́, ìlú Èkó ò ní dàrú, àràjẹ jẹ nílùú Èkó. Ilé Ifẹ̀ ò ní dàrú, Ilé Ifẹ̀ kò ní dàrú, kò dẹ̀ ní parun. Àgàgà ní àsìkò bàbá tèmi Ọlọ́fin Àdìmúlà, Ilé Ifẹ̀ á gbòòrò sí i, á gbòòrò sí i. Ìlú Nàìjíríà wà ní wó mọ́ wa lórí. Lẹ́yìn ó pẹ̀lú tàmàpólókun sọ, kó dákun, kó dábọ̀, kó fi yèké nú, torí kò ná níṣẹ́jú kan, kó ṣàánú wa nílùú Nàìjíríà, kárájé jẹ, kárájé mú. Àwọn èèyàn ń sunkún, gbogbo nǹkan wọ́n. Ìdí tá a ṣe wà ń bí ilé nìyẹn. Nígbà tí gbogbo wa bá mú ẹnu wa ta pápọ̀, àtẹnu àgbà, àtẹnu ọmọdé, àtẹnu ẹbọra, àtẹnu èèyàn, àtẹnu àjẹ́, àtẹnu oṣó. Ẹ̀yin ìyá mi, mo ṣèbà yín o. Arógbá aṣọ má balẹ̀, mo ṣèbà yín o. Ìjọ òfin tó pè yín lórúkọ àtọ́jú àtàjẹlé àtẹ̀mèrè àwẹ̀mèrè náà lẹ́nìí, àfẹnu àṣẹ wa àti gbèrò fóònù Nàìjíríà kó lè túbà, kó lè túṣẹ fún wa.
Ẹ ṣé, mo dúpẹ́ o, mi ò ní jábọ́ lẹ́yìn yín o. Bàbá mi, ẹ ṣé, mo dúpẹ́ o. Gbogbo yín, ẹ ṣé. Ẹ̀yin ìyá mi lọ́tùn lósì, mi ní jábọ́ lẹ́yìn yín. Àdúrà yín ló ń gbà lórí mi. Ẹ àdúrà àwọn ọmọ tí yín náà á gbà, àdúrà àwọn ọmọ tí yín náà á gbà o. Wọ́n á làlùyọ. Gbogbo ibi tẹ́ fẹ́ káwọn ọmọ yín dé pátápátá náà máa débẹ̀, wọ́n kọjá.
Àgbàlùkù omi ọ̀tá, ẹni bá mọ̀ rẹ̀ kó káyọ̀. Àbíkẹ́ màdé o, Àbíkẹ́ màdé o, Àbíkẹ́ màdé o. Wá fún wa nílùú. Ìlú orí wá fún wa nílùú. Ìlú orí. Àti wọ̀ bí a ti wọ̀, ìbọn ò lè dágbó ṣe. Àwa la mú gbòòdù àtúndé. Abẹ́nifẹ́ èmi mi fẹ́ kíkẹ́. Mo délé mo rò fún bàbá. Bàbá lọ rò fún ọmọ. Lábàgẹ̀dẹ̀ lábẹ́ òró ògbó ojúṣe lábàbà. Ìgbà wẹ́wẹ́ ní tọ̀sán. Òró gidigba ní tòṣà. Ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ní tògún o. Ẹ bá wa kìlọ̀ fún baálẹ̀ tó bá ó lò tó tó á lò gbogbo wa lògùn jọ bí o.
Kí la rí gbọ́?
Bàbá mi ò dán mọ́rán but ẹ manage.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.